Ṣe máa rẹ̀ mí kúrẹ́ mí rárá, ṣé mo ẹ̀ṣẹ̀ wá sèkó ni?
Really?
Ẹ ah, mo ti wá fún 7 days program ní church now.
Oh, Ọlọ́run kúkú gbàdúrà gbà lórúkọ Jésù.
Àmín, àmín Jésù, mo Tolú.
I want to explain to you because it's No, God will really bless you. Why are we Christians? The Bible says, be your brother's keeper.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ò parọ́.
You are my sister already. So automatically your burden is mine.
Oh, thank you.
You're welcome. You're wonderful.
Mo fẹ́ kí n fi kẹ́kẹ́.
Ah, ah, ta ló pè lẹ́ẹ̀kan nínú mọ́tò?
Ọ̀ọ̀, àǹtí mi, àǹtí Bùkún, àwọn ni mo pè lẹ́ẹ̀kan tó kí mo fẹ́ pè ń sìn.
Oh, okay, ó yá tètè pé kó lè mọ̀ pé o ti wà safe.
Tókẹ́, báwo ni? Mo ti dẹ́kọ̀ọ́. Ó ń béèrè bí mo ṣe ṣe. Ṣé wọ́n tí ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ fún ẹ yẹn? Ẹ Tolú Olúwàgbémi ní park. Ìwọ ṣe kò le. Àjọ máa rọ́ọ̀kì Èkó ìbí ọmọ kọ̀ọ̀kan. Ah, no, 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 kò sí problem. Tó bá ti fún mi ní àdírẹ́sì sí, màá send ẹ̀ sí ẹ. Ó ti gbọ́? All right. Go jọ.
You must be really happy you are around.
Owó inú ẹ̀dùn bàjẹ́ bàjẹ́.
Bóyá jẹ́ ká lọ sínú ilé ká lọ wo.
Ó fi ọmọ yìí jẹ. Ebi pa mí.
Tósìn!
Really? Oh, Adémídé. Oh, eh? Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Mi ò tiẹ̀ lè wait láti rí ẹ. Mi ò lè wait rárá rárá. Okay dear. All right, èmi náà á pè. Take care. Okay.
Ǹlẹ́ o, ọ̀rẹ́ Adémídé.
Oh, aunty, ẹ rọ ma.
Báwo ni?
Fine ma.
Ibo ló wá dà?
Ibi tí ẹ rán mi náà ni mò ń lọ mà, ṣé tí gbàgbé ni?
Oh, má bínú jàre.
Okay, bóyè gan ni mò ń dúró dè.
Ah, ṣó fẹ́ tẹ̀lé ẹ ni?
Yes, mommy.
Why?
Mommy, I'm bored now. Ó ti pẹ́ tí mo ti jáde, ẹ jọ̀ọ́. Please.
Àǹtí ojú kò tẹ̀lé mi.
Ẹ jọ lọ, but ẹ má pẹ́ dé o.
Alright, ẹ ṣé ma.
Oh, thank you, mommy. Ah, ní pẹ́. Love you, Mom. Bye.
Love you more. Take care.
Yeah, bye.
So Lizzie, èló ni mo jẹ́ báyìí?
15,000 ló jẹ́.
Lizzie Lindsay, Liz, Liz, 15,000 àbí 13,000.
Ah, ah, 15,000 lówó mi. Cape top tó mú yẹn ló fi jẹ́ kó jẹ́ 15,000.
Okay o, no problem. Àwọn aṣọ tí mo ní kó bá mi kó wá fún ọ̀rẹ́ mi ńkọ́?
Mo kó wọn wá, but old stock mo ní. Tó bá di next week, ọjà mi máa dé, so máa kó wọn. But àwọn tó wà ń bí wọn máa love ẹ̀.
For sure.
Ọjà mi máa dé next week, so.
Jẹ́ ká fojú ara wa wò cause ó láìpẹ́ ṣọ́ gan.
Àǹtí, ẹ wá wò jàre fún ara yín, fún ara yín, ẹ wò.
Mo lẹ́ẹ̀kan lọ ẹ̀.
Really nice o.
Ẹ wò, ẹ máa like eléyìí náà.
Jumpsuit.
Ó láìpẹ́ yẹn náà. Jẹ́ kó wo fúnra rẹ̀. Wo fúnra rẹ̀.
Ẹ wo eléyìí. Ó fine o, ẹ ní wọ̀n kankan sábẹ́ ẹ̀.
Ah, ṣòkòtò. Mi ní ṣòkòtò kankan rárá rárá. Ah.
Irọ́, irọ́, irọ́. Mo ṣe jẹ́ gbèsè 15,000.
Báàgì fine.
Lizzie, ṣọ́ ara ẹ o. Ah, ní mo jẹ gbèsè ṣé ah.
Ah, ilé ṣọ́ọ̀tì dáadáa. Ọ̀rẹ́ mi ò lélẹ̀ yìí o.
Ó fine, ó pretty, ó sì wá okay báyìí. Yeah, go inside and check them. Àká mọ àwọn tí mo ní láti adjust. Lizzie, mo jẹ gbèsè náà.
Ẹ wá sọ ẹ̀mí ẹ tó jẹ́ ló máa san.
Ah ah. Àmì ẹ ṣe ya lọ try àwọn yẹn náà.
Dẹ̀wọ̀n mi bá gẹ́ dẹ̀wọ̀n dẹ̀wọ̀n.
Má worry, a máa rà later. Lọ try àwọn ilé náà ká wo etí tí a máa change àti tí ó máa size ẹ̀.
Ṣé ṣé àǹtí ẹ ṣé o.
Ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Má pẹ́ o, torí 6 o, 6 máa lù tí a máa ní láti lọ church.
Ìyá Jésù. Ewo tún làwọn.
Ṣé Démidé? Ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ àtìgbà wo
Tipẹ́ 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 máa la ti ń ṣọ̀rẹ́. I lose contact ni. Kó tó di pé a ṣẹ̀ṣẹ̀ wá ríra wa ní church camp tí mo máa ń lọ ní last month.
ló ti wá sáré gbà sílé?
Kò mean now.
Ah, ah, Tolú, mo mọ nǹkan tí mò ń sọ o. Hey, ṣọ́ra ẹ.
No, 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 no. Ah, Demide is not that kind of person. She's a nice girl.
Ó dáa, owó mi ń kọ́.
Chop money, chop money. Máa fún ẹ ní gbogbo ẹ̀kọ́ tó lọ. Abeg.
Ó máa fún mi tẹ́lẹ̀. Ó fọ́ ni, mo ṣeré wá sẹ́kọ̀ọ́.
So o fẹ́ gba owó lọ ní pé kí ká máa gbèsè máa gorí gbèsè.
Rárá, kò ń ṣe gbèsè, ọrọ̀ ajé ni, ọrọ̀ ajé mò ń ṣe, ọ̀rẹ́ mi.
Kò sí problem, máa fún ẹ. Máa fún ẹ gbèsè kí ni kí n fi ṣẹ́ àlejò.
Nǹkan tó bá ti ní.
Àǹtí Búkì, ẹ wò kí máa bá mi máa dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Tolú gan-an. Ẹ wò, Tolú ń tọ́jú mi o. Ó ń tọ́jú mi o. Ọpẹ́lọpẹ́ ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára mi.
Kò kún sí ìtòṣẹ́ yìí mi. The mere looking at you, ó hàn lára ẹ pé ọmọ yẹn ń try fún ẹ gan. Àmọ́ ìwọ tó jẹ́jẹ́ mi lèmi máa bá sọ̀rọ̀. Má fojú olóore gúngi o. Má fi ibi san fún olóore. Torí ẹ̀yin ọmọ tẹ̀ wá ń tà ń sìn, tójò bá ti pa yín, tẹ́ bá ti rẹ́ni tó gbà yín wọlé, tó rùn díẹ̀ bá ti ràn báyìí tí gbogbo aṣọ ara yín ti gbẹ, ẹ má gbàgbé olóore ni. Ẹ ní rántí ibi tẹ́ ti ń bọ̀.
Ah, àǹtí mi, kí lè sọ ẹ? Ẹ ti lè sọ̀rọ̀ ju o. Ah ah. Ẹ ń sọ pé máa fojú olóore gúgí. Mi ò lè ṣe bẹ́ẹ̀, I can't do that. Ah, mi ì lè ṣe ẹ tó tọ́jú mi, tó fún mi lóúnjẹ, fún mi ní shelter, tó fún mi ní everything. Tẹ́ wá ní pé mo máa fojú ẹ̀ gúgí. No, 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 no. Ẹ wo, by the way, nǹkan tó bind wa together, Christian love ni. So, yeah, we're good Christians, Christian sisters làwọn méjì. So ìyẹn lásán gan. Ah, ẹ gbé gbàgbé gbogbo yẹn.
Mo ti gbọ́ gbogbo àlòlò ẹ, mo ti gbọ́. Ṣé bẹ́yìn ọmọ ọ̀sìn ni? Mélòó mélòó la fẹ́ sọ? Mélòó mélòó la fẹ́ kà? Láwọn tẹ́ pé wọ́n ti help àwọn èèyàn, wọ́n ti gbà wọ́n sílé, wọ́n á clothe wọn, wọ́n á fún wọn lóúnjẹ, wọ́n á help wọn, wọ́n á ṣe so many things. In fact, mo mọ àwọn tẹ́ pé wọ́n ti sin àwọn èèyàn débi tẹ́rù ò ní bá wọn, àmọ́ ibi náà ni. And èmi ò lè parọ́ fún ẹ, kò sí nǹkan ṣo téèyàn lè ṣe fún ẹ tó bá ṣoore fún yàn ju pé kéèyàn fi ẹ̀mí ìmoore hàn, because when you are ungrateful, well.
Àǹtí mi, ẹ ti sọ̀rọ̀ jù, kí ló dé? Ah, ẹ fẹ́ mi sílẹ̀ o, mi tẹ́ ń sọ yìí kò possible, kò lè ṣẹlẹ̀. Ẹ wo gbogbo yẹn tẹ̀ sí lọ, ebi ń pa èmi báyìí, kí lẹ nílé.
Lọ dídòdò àtẹ̀yìn, in fact, mo ti ń wọ ẹ tó máa dín dòdò.
Èmi ò jẹ gbogbo fáàtì ló wà lára èèyàn yẹn, mi ò jẹ gbogbo ẹ̀ náà ní òtútù yìí.
Ó ṣàmọ̀ pé ó bá ń lé mi, èmi fún ara mi ní fat, ó bá ń lé mi lọ́dún àti.
Ẹ fi mí lẹ̀ o, mi ò bá nǹkan lé, ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀.
Christian sister ó ń wọ skimpy, ó wà lára ẹ̀.
Àǹtí mi, mo gbọ́ yẹn o.
Christianity ló ní ẹ máa wọ skimpy skimpy.
Àǹtí Adémídé,
Tósìn, ó ti dé. Káàbọ̀.
Akúlé. Àǹtí Adémídé, kí ló ṣẹlẹ̀?
Tí kìíní fi ṣẹlẹ̀?
Gbogbo nílé yìí, ó ẹ̀ ó dọ̀tí náà.
Ó tọ́ ló dọ̀tí. Ara mi ò really strong. Ó rẹ̀ mí. Kó tó ṣẹlẹ̀ nìyẹn tí ó bá ń ṣe bá mi náà àti park ẹ̀ máa ti tọ́jú ilé. Ṣùgbọ́n ó rẹ̀ mí ni. Mo dẹ̀ ń wò ní pé kí n kọ̀ rọra dùbúlẹ̀ kí n lie down díẹ̀. Tó bá dẹ̀ ti yá, màá dẹ̀ park ẹ̀.
Ó rẹ̀yìn.
Kó tó ṣẹlẹ̀ nìyẹn.
Èyà ẹ pẹ̀lẹ́. Kí wàá lè ti lò báyìí?
Mi ti wà nǹkan.
Mo hope pé tí ń feel better báyìí ṣá.
Díẹ̀ díẹ̀.
Ẹ relax díẹ̀, jẹ́ n pack everything.
Ẹ á ó ṣe.
Ẹ gbọ́. Ẹ pẹ̀lẹ́.
Ó ṣe gan. Àpò abọ́ ṣì wà ní sínkì yẹn o.
Àwọn tàtà alẹ́ àná nìyẹn o.
Ó ṣì wà níbẹ̀. Ó rẹ̀ mí ni, ó rẹ̀ mí.
Ẹ pẹ̀lẹ́. Jẹ́ mú ìgbàlẹ̀ lọ.
Ó ṣe, ó rẹ̀ mí.
Ẹ pẹ̀lẹ́.
Báwo ni?
Ó wà ókè o. Ṣé tí a set fún church yẹn?
Kíákíá ni.
Ah, ó tiẹ̀ ti dá bẹ́ẹ̀. Ẹ ṣàgbàdúrà fáwọn ẹlẹ́ṣẹ̀ báyìí.
Démidé ò dẹ̀ jẹ́ ká lọ.
Ó, mi ò lè lọ anywhere. Tó bá ń pín fídíò kò lè kàn mí. Ah, ẹ wo, ẹ gbàdúrà fún mi.
Gbàdúrà fún ọ.
Ẹ ṣé o.
Kó dẹ̀ jọ kó take care ilé o. Ṣé ti gbọ́?
Ó dàárọ̀.
Tó bá ti kó wá tilẹ̀kùn o, má lọ gbàgbé sùn lọ sí fi sí main door sílẹ̀ o.
Ẹ mo ti gbọ́.
Okay, take care. Ọ̀rẹ́ mi, gbogbo ojú ẹ̀ ló ń dán yìí.
Ẹ so.
Fọlá ẹ̀ mi ṣàánú mi.
Ah, Ọlọ́run mo máa ń jẹ kó máa ṣe mí náà.
Èmi náà rí bẹ́ẹ̀, Ọlọ́run ṣàánú.
Ó rí irun mi.
Báwo wà ní ọ̀rẹ́ nǹkan?
Èwo?
Ṣé olọ́rẹ̀ẹ́ méjì ni èwo lè wo ń bẹ tó lùnà?
Ó wà.
Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe dá mi lóhùn bẹ́ẹ̀? Ṣé kò sí ṣá?
Mo léèyàn wà, wọn sọ pé kinní kan. Ah, ó wà, wọ́n jọ wà.
Ṣé ẹ̀ ń jà ni àbí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Kí ló ṣe ẹ́?
Oh my God. Ó ní problem gan-an. Mo léèyàn wà. Kò jẹ́ wípé ṣorí wàhálà gẹ̀yẹn ti pọ̀ jù. Kí ló dé? Any small thing. Ẹ ò ṣe báyìí, ò ṣe kíní kan, kò máa gbé, kò ṣe báyìí, kí ló dé? Lóun nìkan ni.
Ṣé kèmí sọ̀rọ̀? Sórí tipẹ́tipẹ́ lèmi ti mọ̀ ọmọ yẹn ò láìkí ẹ̀ wo ó ń bìfẹ́ gidi. Tó bá mọ̀ kó tètè mọ̀, kó jẹ́ kí orí ẹ̀ kó straight, kó tètè rórí. Ó ń bìfẹ́ gidi. Wo inú ẹ̀ ò dùn bó ṣe rí yìí o. Mọ bó ṣe máa ṣe rẹ lọ́dọ̀ ẹ̀, kó jẹ́ kó rí ẹ̀ kó pé.
Baby, gbàgbé gbogbo yẹn. Ṣóyí tí mo wà iná, mi ò ráyè anybody. Kó tó bá wọlé inú lè fẹ́nu ara ẹ̀ sọ, mi ò ráyè. Ìwọ ló rò pé mi ò ráyè anybody.
Ó dáa, ṣáà jẹ́ kó rí ẹ, ṣáà jẹ́ kó rí ẹ pé ni mo sọ fún ẹ, jẹ́ kó rí ẹ pé.
Mo ṣe wà yìí. Mo ti gbọ́jà ya selfie jàre.
Ẹ̀hẹ́n, ṣó wá rí bí nǹkan tèmi ṣáà máa sọ fún ẹ lórí ní ṣé bí wọn mò ń bá sọ̀rọ̀, kí ló máa ṣe tálẹ̀ ó balẹ̀? Ẹ káàbọ̀ mà.
Báwo ni?
Welcome, sir.
Yeah, ẹ kúlẹ̀ o.
Ẹ
Ẹ káàbọ̀.
oye yìí.
Tókẹ́.
Sir. Adémídé, kí ni gbogbo eléyìí náà? Báwo ló ṣe máa káwọn àǹtí lẹ́yìn?
Àwọn òwò.
Tá làwọn ọmọ ṣé èrè àwọn tó kọjá wájú ẹsẹ̀ yìí ni?
Jọ má bínú o. Ṣé bí mo ṣe rí wọn yẹn kí n fò mọ́ wọn nítorí àwọn jẹ́ kí bí Father Christmas? Mi ò understand.
Kí ló mean? Ṣé pé ìyẹn kó kí wọn nìyẹn ni? Ó jókòó sójú kan bẹ́ẹ̀, ó dẹ̀ lóun kí wọn nínú ilé wọn tó jókòó báyìí, tó tiẹ̀ lè kí wọn, tó lè dìde, tó lè ṣe. Pé ìwọ ni mo bá sọ̀rọ̀ náà.
Ó dáa, tó bá yẹ wá ní mo ti dé o. Mi dé ti dé o. Ẹ má bínú. Ṣó tán?
Jọ torí Ọlọ́run, má kó bá mi o, má kó bá mi bí tí wọ́n ra forí mi pamọ́ sí.
Tó bá máa bá nu flavour tí mo ń ṣe ni kò wá Snapchat tí mo ń ṣe lọ́wọ́ ẹ̀.
Ó jọ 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 fi sílẹ̀.
Ilé mọ̀, àwọn aṣunú lọ́kọ́. Ó tutù fọ̀. Sílẹ̀. Kí ló ṣe náà sí mi lé ní?
Ah, wo, má bínú, mo ní láti yanjú àwọn nǹkan tí mo ṣe nílé ni.
Àǹtí mi ló wá dá mi dúró sí bíbá ẹ̀.
Ọ̀ ẹ gbà mí. Ẹ tí mi ò bá dé dúró, ta ni kí wá dá dúró? Ó bàjẹ́ gan-an. So kí n fi nǹkan tí mò ń ṣe lẹ̀ kí n gbọ̀n wá bá ẹ.
Yeah.
Ó ti bàjẹ́ jù. Anyways, kí ni update lórí iṣẹ́?
Iṣẹ́ ti tẹ́lẹ̀ àbí tìsín àbí èyí tí mo ṣe máa dà.
Iṣẹ́ tó yẹ kó lọ bẹ̀rẹ̀.
Ṣíṣe ₦50,000 àǹtí mi.
Oh yes.
Iṣẹ́ ₦50,000 tí mo ti sọ fún yín pé mo ò lè ṣe, mo ò lè ṣiṣẹ́ yẹn now.
Oh, are you for real?
Yes.
Ìwọ ò lè ṣe iṣẹ́ ₦50,000.
My God, àǹtí mi, mi ò lè ṣe iṣẹ́ yìí. You and I know that I can't do this job, for God's sake. Look at no, just take a look at me.
Why?
Ẹ wo irun mi. Ṣé owó yẹn ṣó tó ra irun yìí? Ẹ wo gbogbo nǹkan tó wà lára mi, ṣó tó rà á? Okay, fine, mo mọ̀ pé mi ti bẹ̀rẹ̀ sí lo big phone, no, but then ìyẹn ò mean now. Kí ni mo fẹ́ fi rà? Ṣé wọ́n dis kí ni àǹtí mi?
Gbẹ́nu ẹ dákẹ́. Kí ló ń sọ lẹ́nu tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Ṣé mo yí àwọn èèyàn tó wà ń ta tí wọ́n ń wá iṣẹ́ tẹ́ pé tí wọ́n bá tiẹ̀ rí oní 30K gan, they will snap at it. Ìwọ wá rí oní ₦50,000, òun sọ pé wọ́n ò lè ṣe, ó kéré.
Àǹtí mi, ìṣẹ́ àti ìyà ó ń bá wọn jẹ báyìí ló ń bá wọn mu ni. Èmi Ọlọ́run máa jẹ́ ó dòdì. Mi ò lè ṣe é. Mi ò lè ṣiṣẹ́ tí màá ṣe 5 days in a week. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Máa fi ṣiṣẹ́. Máa fi ṣiṣẹ́.
Yes, and you're not gonna work on a Saturday and a Sunday, so you have those 2 days to rest.
What makes you think that Saturday and Sunday is enough for me to rest?
Ẹ jọ̀ọ́ mi ò
Àǹtí mi, mi ò lè ṣiṣẹ́. It can't work. Mi ò lè ṣe o. At all, mi ò lè ṣe. Ah.
I mean, I don't get it. Ìwọ náà dà, mélòó ni ẹ? Kí ló ṣe tíjọ́ 2 ò tó ẹ láti sinmi?
For me, I can't do it. Mi ò iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ rúùn lára mi ni ẹ wò mí àǹtí mi. Iṣẹ́ rúùn lára mi ni. Mi ò kò síṣẹ́ lára mi àǹtí mi, mi ò lè ṣe ẹwọ́ ẹ fi yọlẹ̀. Mi ò lè ṣe iṣẹ́ yẹn ni mo sọ fún yín ni. Ó dàbọ̀ mo ń jáde. Ẹni pé iṣẹ́ 50,000 lẹ́yìn náà fi bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ máa ń sọ wípé ibẹ̀ gẹ́ dúró sí tẹ́sí gbọ́. Mo ń bọ̀ wá báyìí.
Ayé ti bàjẹ́ o. Ó dàbí pé àwọn àrísítọ̀ àbí kí làwọn wìnìwìnì wọ́n ti fẹ̀ wọ́n lẹ́nu lè ṣe ₦50,000. Okay. ₦1 mi ò ní kún ẹ lọ́wọ́ mọ́. Yes.
Àǹtí Adémídé. Àǹtí Adémídé.
Ẹ káàsán ma.
Báwo ni? Káàsán díẹ̀. Báwo ni ṣe wà pa?
Fine ma.
Bọ́ Àǹtí Adémídé, kí ni gbogbo eléyìí náà? Bọ́ kí ni gbogbo eléyìí náà?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo cup tẹ fi mutí látàrọ. Ẹ wo bọ́ tẹ fi jẹun náà. Ah ah, kí ló ṣẹlẹ̀ gan-an?
Tósìn, èmi ló máa sọ̀rọ̀ sí báyìí.
Ah, káàtì má lè máa wá lè jùbọ̀ kó máa tẹ̀lé wa bọ̀ nílé. Ìwọ náà wo náà, wo gbogbo nílé náà. Ah ah, kò make sense now. Ah, tó bẹ́ẹ̀ máa sọ pé ó rẹ̀yìn, tó rántẹ́ mi kò kọjá pé ó rẹ̀yìn. Ṣó tún rẹ̀yìn lẹ́yìn náà? Ṣó rẹ̀yìn lẹ́yìn náà?
Tósìn, èmi mà ní.
Kí ni?
Adémídé ló sọ̀rọ̀ sí báyìí.
Àwọn tẹ̀ wá gbẹ́ pèsè sétí ẹ̀ ń jó, mi mọ̀ ọjọ́ tẹ̀yẹ ẹjẹ́ tẹ́tẹ́ ni.
Ẹ wò, ẹ má bínú, ẹ má bínú.
Ayé mi mo tẹ́.
Ẹ má bínú.
Ara mi ò tẹ̀ yá ni. Ṣé bí torí pé ara mi ò yá ni mo ṣe ní méjì sáré fún ní kékeré yìí àtijọ́ ẹ kí n fi gbọ́ dànù.
Ẹ má bínú.
Ló wá sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà báyìí. Ìwọ ó sọ̀rọ̀ sí mi.
Ẹ má bínú, ṣé ọ̀rọ̀ tó sì lè ń kàkùn? Ṣé ẹ má bínú torí Ọlọ́run, ẹ ṣáàjọ kẹ̀kẹ́ wá relax. Má ṣe gbẹ kí ló wà nílẹ̀, má ṣe sìn sìn. Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú. Ẹ má bínú, ṣé ẹ má bínú torí Ọlọ́run.
Èmi ló lè sọ̀rọ̀ sí bẹ́ẹ̀.
Ẹ wò, mú padà bọ́ àpò yòókù ṣe ti gbọ́. Ẹ má bínú, mú bọ̀ ẹ gbọ́, mú bọ̀ àpò.
Ìwọ ló sóúnjẹ. Àbọ̀rán kíchà wá sí. But ọkàn kan sọ fún mi pé torí àwẹ̀ tó ń gbà ló ṣe sí oúnjẹ báyìí. Torí ò dá irú iná báyìí fún mi rí.
Ọlọ́run nìkan ló lè dáríjì.
Ó ṣe.
So èmi ò sí oúnjẹ tó dùn báyìí rí nínú ilé. Anyway, kò ṣe nítorí àwẹ̀. Ó normal kéèyàn jẹ nice meal nínú ilé yẹn náà. And then, sórí àwẹ̀ yìí, Ọlọ́run ló dìídì fi hàn mí wípé mo gbọ́dọ̀ gbà. Mo dẹ̀ ní ìgbàgbọ́ wípé kí àwẹ̀ yìí tó parí, a máa rí ìyanu Ọlọ́run.
Àmì o, àtẹ̀mí náà.
So kò ń ṣe nítorí àwẹ̀, okay?
Má lẹ sọ bẹ́ẹ̀.
Lord is good. He has done me well. Oh my soul.
50,000 naira
Rise up and praise the Lord.
Torí bolo ti rí.
Ṣé bíbí ìlàjọ wà tí mò ń sọ fún ẹ wípé a máa gbọ́ ìròyìn ayọ̀? Hold on, jọ̀ọ́ má bẹ̀rẹ̀ nígbà. Hello. Ẹ káàárọ̀. Bẹ́ẹ̀ ni mo ti rí i. Thank you so much. But ₦30,000 ní owó iṣẹ́ tí mo ṣe fún yín. Ah, ẹ ṣé gan-an ni o. Ẹ wò, aláàánú tí yín náà ní jìnnà sí yín. Ibi tẹ́lẹ̀ tí mo kò ní tán bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé gan-an ni. Thank you so much. All right, ó dà o.
Kí ló sọ?
Wo, àwọn tí mo lọ bá ṣiṣẹ́ ni o, tí mo lọ bá decorate flowers. ₦30,000 ní owó iṣẹ́ mi. Àfi bó ṣe pè mí sìn. Tó ní àwọn family members o, wọ́n ti fall in love pẹ̀lú decoration mi, so wọ́n bá mi fi ₦20,000 kún.
Ló bá di 50,000. Please tell me, hasn't he done me well?
It's good.
God is good. He has done me well.
Iṣẹ́ one day.
Oh my soul, rise up and praise the Lord. God is good, God is good. He has done me well. Oh my soul, rise up and praise the Lord.
Ẹ má mi, ẹ má bínú sí mi. Ah, ṣé mo mọ̀ pé mò ń ṣọmọ bẹ́ẹ̀? Mami, ó yẹ dúró, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ah, mami, kò mà sówó lẹ́kọ̀ọ́ yìí. Kò sówó bẹ́ẹ̀ ṣe rò ó, kò sí anything. Ah, mami, ẹ wò, Kásùnkàjẹ́ Enterprises mo kàn ń ṣe. Kò sí nǹkan, everywhere is dry, no job, nothing. Ah, mami, mo ti gbọ́. Bẹ́ẹ̀ ni, mo ti gbọ́. Ọ̀rọ̀ oúnjẹ lẹ ń sọ yìí. Ṣé bẹ́ẹ̀ ni tẹ̀ ṣe rí nǹkan jẹ? Mami, agbára káká báyìí ni mo fi ń jẹun. Èmi, àtàná mo ti jóúnjẹ jẹ oúnjẹ láti.
Knock knock.
Ah, mi ò oúnjẹ ọkọ jẹ. Ẹ ok, mami, tó bá di next week bí a máa wá change kan yá lọ́wọ́ ọ̀rẹ́ mi àbí nǹkan. Ẹ máa wá bí mo ṣe máa send sí yín. Ṣe ti gbọ́? Ẹ jẹ́ kí n pè yín padà sí. Bẹ́ẹ̀ ni. Ẹ yes ma. Mami máa pè yín. Ah, ó dàbọ̀, yes ma.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀ o.
Dímídé, o ì tí ì wẹ̀ ni.
Wẹ̀, nígbà tí mi ò lọ ibì kankan. Àbọ̀rọ̀ tó wà máa wẹ̀, ṣé kò ṣe pé mò ń waste omi nìyẹn ni? Ah, mi ò wẹ̀ o.
Ìjọba ìlú ṣe wá ń ro tó wà láàárín ilé. Tó bá jẹ́ wípé à ń bọ̀ pẹ̀lú àlejò nǹkan, ṣé bó ṣe máa rí ẹ̀rí?
Sí nǹkan tó ṣe tó wẹ̀ nìyẹn.
Àǹtí, ẹ káàbọ̀.
Báwo ni darling?
Ṣé wàá okay? Baby, what's up?
Ẹ gbà ọ ni wọ́n débi.
Kò tí pẹ́ nu, á ti máa lo 2 or 3 hours.
Ẹ kí ló wá ṣe?
Ẹ mò ń fọ àwọn abọ́ tó wà ní kitchen yẹn ni.
Abọ́.
Àwọn abọ́ yẹn ti pọ̀ jù. So mo láti fọ wọn.
Abọ́ pọ̀ nínú kitchen.
Ẹ bá dẹ̀ mi ìmọ̀ tẹ́ bá dẹ̀ fẹ́. Ṣé o ti jẹun ní? Torí kí ní ìtú gan o. Ó tún wá jẹ́ o. Ah. Ọmọ ẹ fi lọ. Ah. Wo, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yìí ó ti sú mi.
Ó ga o. Irọ́ ni o.
Wo, bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi o, bá ṣe rí nìyẹn o.
Ah ah, pé Tolú àtàbúrò ẹ̀ ń dára tó tó báyìí.
Ṣe ọ̀rẹ́ ó sú mi débi pé mi ò lè rán àbúrò ẹ̀ jẹ. Kò sí nǹkan tí màá ní pé kó bá mi ṣe. Bá mi ṣe gbá, bá mi ṣàwo. Ó máa gbó, ó máa mú mi bú látòkè báyìí. Á dẹ̀ bẹ̀rẹ̀ sí bú mi.
Ah ah, no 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 no, àrífín nìyẹn náà, òun ṣẹgbẹ́ ẹ̀ náà, ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́ náà, kò ní right láti máa sọ̀rọ̀ sí ẹ̀ náà, kí ló dé?
Ṣèbí ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ah ah,
Ṣèbí ìwọ náà sọ bẹ́ẹ̀. Ṣé wá rí tó dùn mí jù? Wípé tí n bá sọ nǹkan ẹyọ kan báyìí, ẹ̀gbọ́n ẹ̀ máa gbé mẹ́wàá lé ni. Bẹ́ẹ̀ ni. Mi ò lè ní ah bá mi ṣe báyìí o, bá mi ṣe tọ̀hún o, bá mi ṣe tibí o. Níbo? Ṣé wá rí bẹ́ẹ̀ làbúrò rẹ̀ máa dúró báyìí? Tó máa ta lé mi.
lórí kí wá ni, lórí kí ni ló tó fi le tó báyìí?
Ó dùn mí gan-an. Gbogbo ọ̀rọ̀ yìí kò tó kí ó máa ṣègbéraga sí mi. Torí mi ò rí ọ̀rọ̀, I mean, kí lájọ́ rẹ̀ fún? Ṣó yẹ kí Tolú kó wá máa fowó ṣègbéraga sí mi? Toró ti ń rí tọ́rọ́ kọ́bọ̀. Ẹ́ àti ẹ̀mọ́ tó ti ń rí wọn gan.
Adémídé, ṣé kèmí máa tún ẹ̀? Sórí ọmọ Tolú, èmi ò kàn fẹ́ sọ̀rọ̀ láti jọ ènìyàn kó má dàbí pé bóyá mo hate. Tó bá ti rí báyìí ló ti máa mọ̀ pé ìgbéra Tolú rèé, ìgbéraga rèé ni. Ó rí bó ṣe máa ń ṣe ni. A máa ṣe falafolo bí bóun ju bóun ṣe wà yẹn lọ. Kí ni? Kí ló já mọ́? Ṣé torí ó ti ń lo mọ́tò? Ẹ̀hẹ́. Lẹ́yìn yẹn ń kọ́ àti kítù ni. Ìgbéraga yìí ti pọ̀ jù.
Ṣùṣe àwọn nǹkan tèmi wá ń rò ní pé bí wọ́n torí pé òun ló ti ń wọṣọ sí mi lọ́rùn tẹ́lẹ̀, ó ń ṣe gbá, ó ń ṣàwo fún mi, ṣe irun fún mi àbí nǹkan ló fa ìgbéraga yẹn. Torí mi mọ ibi tí ìdọ̀tí yẹn ti wá.
Ṣé nǹkan kan tèmi máa sọ fún ẹ ni pé kò ṣí ọpọlọ ẹ sílẹ̀, kò jẹ́ kó rí ẹ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ fi ọpọlọ sí i. Ṣé o understand nǹkan tí mo sọ? Bẹ́ẹ̀ni.
Lọ́nà wo?
Ah ah, obìnrin ní ẹ̀ náà, ó dẹ̀ jára ẹ̀.
Ṣé wo mọ̀ pé tó bá ní pé kí la máa ṣe la máa ń ṣe hàn ni? O gbọ́dọ̀ jẹ́ kí Tolú mọ̀. Jára ẹ.
Kí n jára mi.
Démidé, Démidé, enough is enough. Kí ni nǹkan tó dénà? Kí ló dé tí gbogbo ilé ṣe ń rùn báyìí? Ó dé wà comfortable láti jókòó sínú ìdọ̀tí.
Ẹ ṣé wàá fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni? Cause mi ìmọ̀ ọkọ tí mo ṣe gan-an.
Démidé, mo ń sọ̀rọ̀ sí ẹ. Nítorí pé mo ń correct wípé nǹkan tó ń ṣe ó wrong. Àbí ṣé nǹkan tí mo ń sọ, ṣé mo ń parọ́ ni?
Enough. Jọ nítorí wọn lọ, ó ti tó, kí ló dé?
Démidé, I'm only correcting you. Ó sọ pé
Mo ló ti tó. Ah, kí ló dé?
Kí ló dé?
Àǹtí mi, ẹ̀ka lẹ́nu.
Kí ló pariwo?
Ẹ wo, ó ti ẹ̀ da. Inú mi dùn pé ẹ rìn sí àsìkò.
Kí ló rùn nínú ilé yín báyìí?
Ẹ̀yin náà ń gbóòórùn.
Ah! I mean, stinking.
Inú mi dùn. Àǹtí Démidé ni o. Démidé ni. Ó refuse láti change. Ṣé ẹ rántí last time tí mo pè yín lórí fóònù tí mo sọ fún yín pé, ah, Démidé o, kò kí ń ṣe nǹkan kan nínú ilé. Tá a bá ṣe filé sílẹ̀ la ṣe máa bá. Àǹtí, the same thing is repeating itself again.
Mo bá sọ̀rọ̀ náà.
Àǹtí, she didn't change. Àǹtí Démidé lo toilet. Ó ní òun purge. Kò sómi, so kò flush.
Démidé, ń gbọ́. Bá gbé fóònù, mo ń bẹ̀ sọ̀rọ̀, fi mí tẹ fóònù. Wọ́n ní pé o lo toilet, o ò flush. Jọ torí Ọlọ́run, o ò máa ní bínú ni. Ọlọ́run ò ní jẹ́ kó ṣe oore ṣe. Oore tó máa bu ẹ lọ́wọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe. Oore tó máa pín ẹ lẹ́mìí, tó máa kó ẹ lẹ́mìí sókè, Ọlọ́run ò ní jẹ́ kó ṣe. Ń gbọ́, ìwọ, adúrú ẹ̀, géńdé Ọlọ́run sísí. O lo toilet, o flush, o nítorí kò sómi. I mean, tó bá lo toilet tí kò bá sómi, o ò lè bọ́sà lọ pọn mi ni. Àwọn àbókí tó ń ta omi wọ́n wà ní street náà. Bí mo ṣe ń bọ̀ sí gan, mo pàdé kan tó ń ti omi bọ̀. So o ò lè bọ́ta kó ra omi kó fi flush. So jọ̀ọ́ má bínú, ó sọ pé ó náà ń purge.
Ó lóun purge.
Purge. You mean you have been pooing and pooing and pooing on your poo? I mean, so, nísìn, tó bá tún fẹ́ lọ sí toilet, you poo on it again. Oh my God, I can't just imagine. Obìnrin ni ẹ̀ nà, Adémídé, ò dẹjọ́, ò dẹjọ́ torí Ọlọ́run. Ok, tó bá jẹ́ pé kí n bẹ̀ ni níbi tó dé yìí sìn, I think I need to beg you. Ò dẹjọ́, jẹ́ kí n wá pa àbúrà ẹ̀.
Kí ni? Àǹtí mi, ẹ fi mí lẹ̀ jàre.
Ṣó máa fọ ọ́n dìsẹ̀?
Àǹtí, mo mọ̀.
She doesn't. I'm sure she doesn't. So oge nìkan ló mọ̀ ṣe. Ó tún páàkì ọ̀run.
Ṣebí you don see wetin you don cause, àbí? Inú ẹ̀ ti dùn. Inú ẹ̀ ti dùn, àbí? Kò sí wàhálà.
Ó dájọ́, àbúrò mi, mò ń bẹ̀ ẹ́ ni. Ó máa máa lọ sílé ọkọ. Imagine pé ilé ọkọ ẹ ló wà, kó wá lo toilet, kó má flush, kó wá máa lò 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 lò. Do you know how terrible it will look? Kọ́kọ́ ẹ wá dé, àbáwọn ọ̀rẹ́ ọkọ kan wá ní pọ́n fẹ́ lo toilet, kan wá rí pé o ti pile ash. Gosh, it's unthinkable. Ó dẹ̀ jọ.
Sí wọ ẹ bá ń gbé fún mi. Ẹ ṣe ẹ ṣàjókòó. Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. Mo máa change.
Mi lè jókòó.
Ẹ jókòó, kí lẹ máa jẹ?
Ẹ kí n jẹun nínú ọ̀run yìí.
Ẹ wá àǹtí, ẹ má worry, ẹ ṣáà jókòó, I'll clean up the house, okay? Nǹkan tẹ́ bá dẹ̀ fẹ́ jẹ, màá prepare fún.
Ẹ jókòó. You, eh?
Ó pẹ́ ká tó lọ.
Hey. Nítorí pé mò ń correct Démidé ló ṣe decide pé òun kọ́ ẹrù ẹ̀rù lọ. Ọlọ́run rí inú mi pé mi ò lè o, mi ò ever sọ pé kó ẹrù kó kúrò nínú ilé mi, so ẹ̀ṣẹ̀ kò sí lọ́rùn wa rárá.
Ẹ wò, àǹtí mi, àwọn ọlọ́mọ.
Tí n bá stop ẹ̀, wọ́n náà má fẹ́ máa sọ̀rọ̀ sí nìyẹn. Jọ tètè jẹun kíá, kò sódà pé ó ti fẹ́ máa piss me off. Jẹun kíá.
Fẹ́ béèrè one very funny favour from you.
Okay.
Actually, mo fẹ́ ra gift kan fún ìyàwó mi. It's actually meant to be a surprise. And mi mọ nǹkan tí màá rà. So mo feel pé obìnrin, the way you look and dressed, I'm sure pé wàá lè mọ nǹkan tó máa fit.
Oh, tí má gbọ́n yín dáadáa, in short, ẹ fẹ́ kí n bá yín shop fún ìyàwó yín, like kí n help yín shop fún ìyàwó yín.
Yes.
Oh, that's easy. Ah, ah, jẹ́ kí n dọ́dọ̀ ẹ̀gbọ́n mi ń sìn yín. Okay, ẹ̀yin náà máa ṣe help kan fún mi náà. Ẹ máa gbé mi dọ́dọ̀ ẹ̀gbọ́n mi. Then from there, ẹ máa tí a máa jọ lọ ṣe shopping yẹn. Ṣé kò bad bẹ́ẹ̀?
No problem now.
Ẹ tún máa ṣe favour kan fún mi náà. Bí a ta bá ṣe shopping yẹn, ẹ lè ṣe little or few shopping fún mi náà.
Ìyẹn natural because help lè fẹ́ ṣe fún mi. So yẹ kí èmi náà lè compensate yín.
That's the deal. Kò sí problem gbà. Ẹ bá mi ṣí boot yín.
No, ẹ lè fi sínú mọ́tò báyìí.
Oh, okay.
Ṣé gan jàre, thank you.
Yeah, no problem.
Ah, in fact, I don't know what you have done.
Hello, baby. I'm sorry. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Mo fẹ́ kó wá pick one or two things ni. Ẹ má bínú. Okay, I'm coming now. All right. Okay. Oh. Mm-hmm. Ó dàbọ̀.
Ta ni baby?
Ẹ tí mọ̀.
No, mi tí mọ̀.
Adéfọlárìn mi, òun ni baby.
Guy tó ṣẹ̀ṣẹ̀ pàdé yẹn tó gbé ẹ lọ ṣe shopping.
Àǹtí mi, same person lájọ́ ń sọ̀rọ̀ pé.
Adémídé sọ fún mi pé torí pé ọkùnrin gbé ẹ lọ ṣe shopping, ó ti wá sáré sọ di baby. I mean, within how many hours èní ló pàdé bọ̀bọ́ yìí now?
Oh, àǹtí mi. Àǹtí mi ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé inú ọjà. Àǹtí mi, ṣé ẹ expect pé kí n dẹ̀ dédé miss opportunity yìí, kí n lose offer yìí just like that? Ah no, I can't do it. Ẹ dẹ̀ ti gbàgbé pé ẹni tí ò mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti ń là, ó máa sáré kò ní. Bí mo lè ṣe wà, àǹtí mi, mi ò lọ sí ẹ̀tọ́ fi ń sáré. Ó dàbọ̀ náà, mo rí yín náà.
Wọ́n bí farabalẹ̀. Don't get me wrong. Mi ò sọ pé kò miss offer. Mi ò dé sọ pé kò rẹ́ni tó fẹ́ ṣí ẹ lórí kò tá dànù. But ńbo ni dignity ẹ̀ àsọ obìnrin wa? Báwo ló ṣe máa pàdé ọkùnrin lénìí torí pé ó ti gbé ẹ lọ ṣe shopping? Wo bó ṣe ń gbọ̀n, ó ti ń sáré pè ní baby mi, ó tún máa fọ́ gbogbo ẹ̀ lójú, ó sọ pé Fọlárìn tèmi nìkan. Ah! Nǹkan tèmi mọ̀ kóbìnrin tó lè máa pe ọkùnrin ní kinní kan tèmi nìkan, I mean, ẹ máa ti máa ní relationship, ẹ ti máa cut, ó pàdé ọkùnrin lénìí. Ah! Bẹ́ẹ̀ mi ṣe mọ̀ tí wọ́n ń ṣe ni pé tí ọkùnrin bá náwó fún ẹ, fine, òun ó náwó fún ẹ ní owó pọ̀ lápò ẹ ni. Ìwọ wàá study ẹ, wàá fún ní bóyá 2 to 3 months láti fi mọ̀ bóyá ó love ẹ ni ó kàn fẹ́ get down. But tó bá ti sáré bá jáde léni, tóun náà bá ti rí nǹkan tó ń wá, that means ó náwó fún ẹ, ìwọ náà dẹ̀. So kí wá ló kù?
Àǹtí mi, ẹ ti lè sọ̀rọ̀ jù, kí ló dé? Ah, ẹ fi mí lè jàre hot cake lẹ́yìn bọ̀bọ̀ yìí, ẹ má yẹ kí n miss ẹ̀.
Má gbàgbé pé àwọn Yorùbá tó sọ pé ẹni tí ò bá mọ ibi tí ẹgbẹ́ ẹ̀ ti là, ó máa sáré kú. Àwọn kan náà ni wọ́n sọ wípé kí a máa wo aago aláago sáré.
Ẹ gbàgbé.
Wá gbé bàgẹ́ wọlé, gbé bàgẹ́ wọlé.
Ah, tọ́ mi, mo dẹ̀ mọ̀ pé èròjù, èdè ìjẹ́ bá mi pé kí ni mo lè. I love you, bye. Ó ṣé, baby.
Ìwọ ló ṣe o.
Ṣé o, God bless you.
Inú mi dùn pẹ̀lú àwọn nǹkan tó rà yìí. Yeah, ṣé mo rí pé àwọn nǹkan tó nice mo kó wá fún ẹ?
Kò sí wàhálà. Èló ló ní pé mo jẹ́ náà?
40,000, yeah, 40,000.
40,000 ni mò ń jẹ.
Ẹ nà.
Ayé mi ò lè dà mí o. Ṣùgbọ́n mo rò pé mo ti rọjà tán, tí mo rò pé mo ti gbà tó bí àbí 200K or something.
Ìwọ náà rí. Torí pọ́jà mi ò wọ́n ló ṣe rò bẹ́ẹ̀.
Jẹ́ orí ìwọ náà mi jáde Anyways, I should have like 40 to 45K with.
Kò wọ́n, kò wọ́n.
What I can move me, I don't even know. So kó bá mi fi 5K orí rẹ̀ kó fi rẹ̀ pọ̀ sí mọ́tò.
Ah, ó ṣí ọ̀rẹ́ mi.
Jọ, bá mi manage ẹ̀. Tọ́pẹ́.
Ó ṣí èmi tán, wo tí wọ́n máa kó ọjà wá next báyìí. Ojú ẹ̀ máa wọ nǹkan sáwọn nǹkan tí máa kó fún ẹ, wọ́n máa le gan.
Bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn.
Adémídé.
Kí ló dé? Kí ló ń ṣe ẹ́? Ṣé nǹkan tó ju ẹ bá ti rí lẹ́nu wọn máa sọ ni? Ah, ẹ mo ti mọ problem ẹ. Bá mi gbé owó mi. Bá mi gbé owó mi.
Rárá, wo ọ̀rẹ́ mi máa wọrí. Ó ti dáa, kò sí problem.
Let me just shush your mouth. Tó bá máa jẹ́ kí n tẹ̀ ẹ́, jẹ́ kí n tẹ̀ tó bá dé ìgbà tó jẹ́ kí n
Sí mi. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ah.
tẹ̀. Olúwa o, baby, ṣe fẹ́ pa mí ni?
Màá gbọ́rọ̀, ta ló fẹ́ para wọn náà méjì?
Mo gbé o.
Mo fẹ́ pa ìbò fẹ́ pa mi.
Ah, ah, mo gbé ló ta mí.
Ìyẹn normal láti ta àwọn friction and go to and fro, to and fro, wet, dry, wet, dry. Normal, normal go tie.
Ah, oh my God. But baby, you're really bad.
Me I'm bad, bad, bad.
Bad, bad, bad.
Yeah, good, good, good. Mo náwó báyìí ní morning sun.
Oh, abẹ̀rẹ̀, mo ní sàkiri. Ah, I'm balẹ̀.
Ọkẹ́ balẹ̀.
As in, you need to know.
Èmi ti wà lókè, ó sì wà lókè bẹ́ẹ̀.
Hmm?
Ah, òkè ni.
Okay, bó. Ó jẹ́ tèwá wálẹ̀. Ah, mi ò ráyè wò ni.
Ó lọ wà tó wálẹ̀.
Kó wálẹ̀. Ah,
Èdè tí wà lẹ̀ báyìí.
ah, pé tí a wálẹ̀ ni o.
Ah. Mm. Ah. Eh. Baby. Kí ni training ẹ̀ kọ́? Fashion designing school tó sọ, ṣó ti rí bì kan?
Oh, yeah, I did. Àti máa débẹ̀, mo ṣá sọ̀rọ̀, mo ṣá ní gbogbo ẹ̀ ṣá máa parí, ó ṣàpòjẹ́ ṣàpòjúdé sí 150. Àti form, tuition fee, certificate, everything.
150. Ó tán.
Ó tún tán.
Màá fún ẹ ní 200,000 naira.
Baby, 200,000 naira.
O lè láwọn nǹkan míì tó fẹ́ rà.
Irọ́ ni. Oh, thank you, darling.
Ó ń dúpẹ́ lọ́wọ́ mi ni. Wọn kì í dúpẹ́ ṣe níbi tèmi ti wá ní ìlú wa, ní ìdílé wa gangan gangan, agboolé wa gangan gangan gangan, ọkùnrin ń bẹ tó bá ṣoore fóbìnrin tóbìnrin fẹ́ dúpẹ́, kínní náà fi ń dúpẹ́.
Okay.
Kínní kínní tó ṣègbè dondolo.
Go in another one.
Yes.
Please don't tell me.
Kí ló sọ?
Ah, baby, baby, please, please.
Hey, please, kí ni ṣítọ́ ṣítọ́ kí n gbẹ̀gbẹ́ wọlé.
Mo bẹ̀ o. Baby.
Babe, ṣe mo find it comfortable pẹ̀lú àbúrò ẹ̀ tó ń gbé pẹ̀lú mi.
Kí ló ṣẹlẹ̀?
Kò kàn convenient fún mi ni.
No, kò possible kò kàn máa dìde convenient for you. Something must have been going on. Kí ló ṣẹlẹ̀? Tell me.
Ṣòro mo like ways ẹ̀. She's rude, lazy, dirty. Mo kàn lè cope. Nǹkan tí mo tẹ̀ wá notice ni pé kò kí ń respect me.
Oh.
Bóyá torí ó dẹ̀ mọ̀ pé ó jù mí lọ or something, I don't know.
Okay, now I need to address this.
First of all, it's about you and I. Hmm? And it's about what makes me happy. Baby mi, I love you. Ó dẹ̀ múnú mi dùn. Nǹkan tó bá múnú mi dùn ni màá ṣe. Forget age. Mo jù ẹ́ lọ, mi ò jù ẹ́ lọ. It has nothing to do in this relationship. Mi ì dẹ̀ fẹ́ kó tiẹ̀ máa rántí rárá rárá pé bóyá mo jù ẹ́ lọ. Because tí wọn náà bá ti lọ ń wò pé bóyá àbúrò mi ń rí ẹ fín torí pé mo jù ẹ́ lọ ni. I mean, o ò ní feel good. Please condole my sister a little more. I'll talk to her.
Okay, if you can do that, inú mi á dùn gan. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Máa bá sọ̀rọ̀. Ṣó dẹ̀ mọ̀ pé àwọn àánú ẹ nìyẹn o. Àwọn àánú ẹ ní o. Kò sí nǹkan tó stop wọ náà láti bá àánú ẹ sọ̀rọ̀ pé ah, okay, Mídé, kí ló ṣẹlẹ̀? Yes now, feel free. This is your house.
Yẹ kó mọ̀ pé kò ní easy. Obìnrin ni náà, kátẹ́ lọ́kùnrin.
Àní pé kò gbàgbé, forget age. Forget it. I don't like it. Uh-uh.
Okay.
All right. So, kí ló fẹ́ jẹ?
Ah, anything tó bá fún mi ni.
Okay, máa order oúnjẹ fún ẹni. I think I should do beef stroganoff. Is that okay?
Yeah, no problem.
Okay.
Ọ̀rẹ́ mi, má bínú, mo busy ni.
When I grow up, I want to be like you, busy woman.
Wo jọ nítorí Ọlọ́run, ọjà tí mo gbé wá fún ẹni kò wá. Tolú, ìjọ́ wo lo rí Adémídé gbẹ̀yìn?
Àdèmí tó ti pẹ́ o, ti pẹ́ tí mo ti wọn. Kí ló dé?
Tó o bá rá Adémídé ń sìn, ó ti make ẹ̀.
Make it as in.
Ó ti ní owó gidi lọ́wọ́, owó, owó, owó.
Really? Ah, I'm happy for her o.
Hey, Adémídé tó yẹ pé ó ra ọjà 40K lọ́wọ́ mi. Ìyẹn tún wá kọ́ ọ. Ó tún wá fún mi ní 5K kí n fi repo sí mọ́tò.
Yeah. Ah, ìyẹn náà nice o. Àwa náà a lè afford jù bẹ́ẹ̀ lọ.
Àmì. Mo mú sí new stock tó pọ̀ gan.
Jẹ́ kí n wọlé tó bẹ̀rẹ̀ nìyẹn ẹlẹ́nu àṣẹ
Ó yá, ní sùúrù, ó yá, ní sùúrù. Ṣeré báàgì yìí, mo kò máa lọ bẹ́ẹ̀.
Báàgì àwọn arúgbó lélẹ̀.
Òde nǹkan tó ń gbé.
Are you enjoying the meal?
Yes, mom.
Okay.
Ọ̀rẹ́ mi.
Baby.
Ṣé o wà?
Mo wà jókòó kó jẹ́ Snapchat.
Owó tún rèé o. Fóònù èwo tún leléyìí, èmi ò rí lọ́wọ́ ẹ̀ rí.
Yeah. Fóònù tí olówó orí mi. Àlẹ́ àwọn bastard. Adéfọlárìn tèmi nìkan tó rà fún mi nìyẹn.
Really, ah, fóònù yìí lovely o. Oh, ọ̀rẹ́ mi, I'm so happy for you.
Yeah.
Bọ́bọ́ yìí ń tọ́jú ẹ̀mí ní tán ẹ̀.
Thank you, Tiena Dé.
Àmì, ọ̀ bọ́bọ́ yìí ń tọ́jú ẹ̀ o.
Baby, ìtọ́jú yẹn ti pọ̀ jù. I mean, I'm so sick about it.
Oh.
Eh? Ṣé towó ni, tíkẹ́ ni, aṣọ ni, everything wo me now.
Ah, ah, ah.
Eh, kí ló dé?
Wo ó tiẹ̀ ní láti sọ fún mi. Ah, ah. Ojú ló mọ nǹkan tó yónú nà. Ó rí bó ṣe rí ni, ó rí báàgì ẹ ni.
Yeah.
Ah, ah. Wo bàtà ẹ gan. Ah, ah. Ìgbádùn ló wà. Wọ́n máa jẹ́ yí ẹ ló jẹ́rí òní problem.
Ó ṣe pàmpámpá rẹ̀, baby. Tí bọ̀bọ̀ ẹ̀ tó bá gbá mi mú ní orí bẹ́ẹ̀. Tí Adéfọlárìn tèmi bá gbá mi mú ní orí bẹ́ẹ̀.
Adé,
Gbọ́dọ̀ ní ọmọ ọgbọ̀n báyìí.
Adé, mo ti jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Kí ni?
Jẹ́ kí n sìn ẹ́. Jẹ́ n sìn ẹ́, jẹ́ n sìn ẹ́.
Kí ni báyìí? Ojú bí mo fẹ́ gist ẹ̀ ni.
A máa máa sọ. Àmú ti gbọ́, a máa sọ èyí tó kù.
Ní sójọ́.
Irú rọ̀ ń bọ̀.
Torí bẹ́ẹ̀, nǹkan tí mò ń sọ rèé. Òun la dúró síta tá à ń sọ̀rọ̀ sí, a lè ní privacy kankan. Mo sọ fún ẹ pé yẹ kí n gba apartment tiẹ̀ fún ẹ, wàá kúrò níbí so that a lè jọ máa sọ̀rọ̀ nínú ilé anytime, anyhow. Tó bá jáde, òní máa kánjú pé ó fẹ́ máa bọ̀ nílé o, wọ́n máa lọ ti gate mọ́ and everything.
Ẹ wo, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi máa gbà bẹ́ẹ̀, ẹ má bínú. And then moreover, ẹ̀gbọ́n mi tá à ń sọ̀rọ̀ pẹ̀ yìí kó máa disturb wa.
Ó yí ẹ jàre. Ó mọ̀ pé irú level tí mo wà, ó ṣáà mọ̀. Wọn gbọ́dọ̀ máa rí mi anyhow now. Bá a ṣe ń sọ̀rọ̀ ńsìn, a máa kánjú pé ká tètè kúrò níbí so that kankan ò ní ṣẹlẹ̀. You know, better let me get some. Mo ti mọ̀ what máa ṣe, máa worry. Mo ti mọ̀. Máa bá agent mi sọ̀rọ̀ and máa get very nice apartment for you.
Really?
Yes.
Oh, thank you. Hey, ẹ jọ̀ọ́, estate mo fẹ́ o. Nice, cool area, cool environment. Bye. Ṣé mo.
But of course, tí mo fẹ́ máa wá síbẹ̀, mi ò lè gba ibi tí everybody máa rí yàn ó bíbí ṣe rí nsìn, everybody mind business ẹ̀ ni.
Ah, ó gbé.
Kí ni?
Ẹ Adémídé ti arrive.
Anyway, báwo dẹ̀ ní iṣẹ́ ṣó ń lọ bí iṣẹ́ lọ́la?
Ebi ṣe.
Yeah.
Ẹ.
Oh, okay, bí mo ṣe put ẹ ni. Iṣẹ́ náà ni ibi tó ti ń trade fún fashion designing àbí?
Ah, ẹ̀rù dẹ̀ bà mí. Anyways, iṣẹ́ náà la máa pè. But ẹ wo ibẹ̀ yẹn kí ẹ̀ iṣẹ́ yẹn ti wà so strenuous jù. Kí ló dé? Wọ́n fẹ́ pa mí ni. Adémídé wá ṣe báyìí, Adémídé wá ṣọ ọ̀hún, Adémídé wá ṣe gbogbo aṣọ ni mò ń rán. Kí ló dé?
Ah, o ti ń ránṣọ ni.
Ẹ tí mọ̀, mò ń rán aṣọ, gbogbo aṣọ báyìí ló máa gbé wá fún mi. Tọkùnrin, tóbìnrin, tọmọdé, tàgbà, everything ni mò ń rán papọ̀. Ah, ṣé wàá rà àwọn pictures tí mo send sí yín ni?
Mo rí now, but èmi rò pé tí ẹ tó kọ́ṣẹ́ bá fi tape sọ̀rùn, tó dẹ̀ ra material fún tó gbé kọ́wọ́ and everything, ó kọ́ṣẹ́ náà nìyẹn náà, mi mọ̀ pé o ti ń ránṣọ.
Ẹ má worry, ọjọ́ birthday yín, èmi ni mo máa ránṣọ fún yín.
No, no, no. Ṣé o ti tó 2 weeks tó ti wà mẹ́rin sọ?
In 2 weeks.
2 weeks.
Yes.
Intelligence level ẹ ó wà very high nìyẹn.
Oh, ẹ̀yin ò mọ̀ àbí? Ẹ rí mi báyìí, ẹ ń sọ pé intelligence lè ṣe intelligence ó wá ìbàjẹ́.
Well, èmi mọ̀ pé o smart náà, but mi mọ̀ pé level tó wà ẹ ó wà hyper. In 2 weeks ó dẹ̀ ránṣọ gbogbo aṣọ.
Ẹ ṣé, ẹ ṣé.
But ó wà okay ṣá.
Ẹ ṣé.
Ó wà okay.
Anyways, ẹ má yẹ ká fọ̀rọ̀ gùn tí bí ń kọ́ o.
Ìtún nìyẹn o.
Oh, ṣé o máa ń fẹ́ kí n máa fi gbogbo ẹnu sọ̀rọ̀? Owó tí mo bè lọ́wọ́ yín kọ́.
Adémi, báwo ló ṣe máa ń ṣe báyìí? Ọ̀rọ̀ owó ń ṣe nǹkan tó jẹ́ kó máa gbọ̀n lórí ẹ̀ náà. Mo ti promise ẹ pé màá fún ẹ, máa fún ẹ ni.
Oh, baby.
Sórí bẹ́ẹ̀, sórí bẹ́ẹ̀, òun nìyẹn tó ń bọ̀ tó wà rọwọ́. Torí ìtara wa ò lè hug me, you know.
I'm so sorry.
Anyway, èmi ń lọ ibi iṣẹ́ lọ́la, so jẹ́ lọ rest ní dáadáa.
Ẹ má gbàgbé tí bí tẹ máa ṣe yín.
Màá ṣe inú mọ́tò right away.
All right, thanks, darling.
Trust me.
Mo trust you, know. All right, take care.
Má gbé inú mọ́tò. All right.
I drive safely o, ẹ jọ̀ọ́.
Thanks, ó ṣe.
All right.
Yeah.
Ìgbà tí tẹ́lẹ̀
Bí ìtayà ní school gan
ẹ̀yà ń screen gbà wọ̀ ni.
Mo wà ń bí. Mo ń bọ̀ ẹ̀, mo ń bọ̀ ẹ̀. Ẹ kò sí problem. Ṣebí Thursday ló pè? Ẹ kò sí wàhálà, Ọlọ́run aṣọ wa ju Thursday lọ. All right, take care.
Sister mi,
Ẹ rẹ̀ mà.
Báwo dùn ní jàre darling, ṣó wá okay?
ẹ ti sẹ́ẹ̀tì ni.
Kíákíá ni. O ò lè believe ẹni tó pè mí sí.
Ta ni?
Démidé.
Àǹtí Adémídé. Kí ló sọ pé ṣẹlẹ̀?
Ó mọ̀ pé Lizzy ní pé òun náà ti make ẹ̀. Torí language tí Lizzy ló ní pé ti make ẹ̀. Lòun náà bá pè mí pé ah, báwo ni kíní kan òun fẹ́ gbé mi jáde.
Ó fẹ́ gbé yín jáde.
Kó má dẹ̀ dàbí pé bóyá èèyàn ń ṣe lára ẹ̀. Ó dẹ̀ ní òkè pé kò sí problem àbí báwo.
Òótọ́ ni o. Ọjọ́ wo lẹ wá fix?
Thursday.
Thursday, ọ̀túnla.
Ọ̀tún náà.
Ìgbádùn lè wà. Bye bye.
Jẹ́ kí mi tètè máa lọ síbi tí mo máa rí ẹ later.
All right, all right.
All right, darling.
All right, ó dàbọ̀ mà. Ẹ ra nǹkan bọ̀ mà.
Okay, dear. All right, kẹ́yìn náà ṣe jẹ́jẹ́ o.
Yes, ma. Stop, jẹ́.
It's fine.
Ọmọ yẹn ti bẹ̀ jù. Mi ò rí irú ọmọ bẹ́ẹ̀ yẹn rí o. Ó bàjẹ́ gan. Kò síbi tí ò ti lè sọ̀rọ̀. Mi ò rò bóyá ọ̀rẹ́ gan máa ń bá sọ̀rọ̀.
Ó bẹ̀ ni. Tó bá rí irú wọn bẹ́ẹ̀ yẹn, wọn ṣòro dáhùn.
Èmi ò mà kí n lè tolerate ẹ̀ tí ò bá ń ṣẹ̀yìn.
Èmi náà mọ̀ jọ. Wà á túbọ̀ bá mi tolerate ẹ̀ náà ni. Ọmọ yẹn bàjẹ́ gan bọ̀. Kí la fẹ́ ṣe, àgbàlagbà ni wá. Wọ́n ní ojú làgbàlagbà ń yà, àgbàlagbà kì í yẹnu. And so please keep tolerating her. Hmm? Hmm?
Ó dáa.
No way! No way! It's not possible!
Calm down.
Ah! I cannot take this any longer!
Calm down now. Eh?
Má sọ mi gé calm down rárá àtọ́ àtọ́. Ah! Báwo lèèyàn ṣe máa wà tí kò ní ní respect fún anybody? Kóbìnrin máa gbé ọkùnrin wá sí matrimonial home ẹ̀gbọ́n ẹ̀. Etí wo ló ń báyọ̀ gbọ́ náà?
Ọmọ kékeré lọmọ tá à ń sọ yìí, a máa máa bá a sọ náà ni.
Ọmọ kékeré ló ń gbọ́kùnrin wálé. Ah ah! Sórí mo ti ń gbà tipẹ́tipẹ́tipẹ́, but this one mo ò lè gbà mọ́ láéláé, kò possible.
Alright, okay. Jẹ́ ká fi lè ṣe last warning fún. I will talk to her.
Last warning, láéláé kò possible. Sórí, let me tell you something. Is either you take her or me. Fọwọ́ mú kan náà àwọn méjèèjì.
Ẹ má stress ẹ, ṣé ti gbọ́? Ẹ má stress ẹ, ṣé ti gbọ́? Uncle, ẹ má stress ẹ. Ẹ tẹ̀ wá máa wò ná, gbogbo ọ̀rọ̀ ẹ tẹ̀ ti sú mi. Wọ́n sọ fún yín pé ṣé lè ilé tó dàbí kúbíkù yìí lẹ́pẹ́ nílé.
Eh.
Náà lẹ wá pa àǹtí mi, ẹ ní sùúrù náà, mi sì wá sọ́dọ̀ yín.
Èmi ló ń insult.
Ẹ ṣé kò ń ṣe torí ilé yìí lẹ́wọ́n fi ń pariwo? Àà, kí ló dé náà? Anyways, ṣe rí, ẹ fi rọrùn létí ni. I'm getting a bigger and better house, better apartment. Ẹ wo, máa sweep yín by off your feet ni. Ẹ tí mọ̀ ọ̀kan, kí ló ṣẹlẹ̀?
Fine, ibẹ̀ ẹ gangan ló yẹ.
Ṣé ní first time tọkùnrin tí mo ti gbọ́kùnrin wálé ni? Ṣé wọ́n ṣe ìyẹn wá jẹ́gẹ́ bí kíní fún yín?
Eh. Ṣé o gbọ́?
Ẹ wá ń sọ̀rọ̀ ẹ. Ẹ wo, ibo lẹ sí lélẹ̀ náà?
Ẹ kó sí lọ. Tó ti rí ta ni.
Kíní ṣojú mi lọ ni bó o tiẹ̀ gbà pátán lẹ́wọ́ mi gan, ó gbogbo àjú wọn yẹ lọ́wọ́ mi ni.
Èmi. Ṣé o ń gbàbúrò ẹ̀? Ṣé o ń gbàbúrò ẹ̀? I know what to do.
Ṣé Uncle Fọlárìndé tí wàá gbé kọ́? Ah ah, kò gbé. Ẹ èmi rò ó ṣe kúkú lọ sí ọ́fíìsì wọn bóyá a lè sọ. Ah, ó lọ. Wọ́n park mọ́tò síta. Ó mọ̀ kan, ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Má ì tí conclude báyìí, ṣé you understand? Má ì tí conclude, ò tí mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé o mọ̀ pé ò rí wọn? Ní tí yóò bá dẹ́ rí, èèyàn ò lè bá jà because o mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Keep calling him. Wọ́n máa gbé. Yes. Mo understand, but keep calling him. Má worry ara ẹ. Yes. Keep calling him. He will pick it. Yes. All right. Jọ̀ọ́ má ro anything o. Okay. All right then. Go take care. Bye.
Baby! What now? Èmi ló yẹ kí n máa bínú bí báyìí.
Pé kí ni ẹ?
I called you several times and you were not picking my calls. Mo tún wá sọ́fíìsì ẹ̀, wọ́n sọ fún ẹ ní.
Tí tó bá yẹ kó gbọ́n ni, ó yẹ kó mọ̀ pé bó ṣe wá sọ́fíìsì mi yẹn tí wọ́n sọ pé mi sí around severally, tó dẹ̀ rí car mi ní car park, kó yẹ kó mọ̀ pé mo wà around, ní ìfẹ́ rí ẹ̀mí.
I know you're joking. You're very good at that. You're joking.
I'm not joking. Dúró, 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 mo fẹ́ bèèrè kí ni kan lọ́wọ́ ẹ̀. Ṣé o rò pé mo gọ̀ fọ́dẹ̀ ni mi? Bó ṣe rí mi, ìdúró mi àti bí mo ṣe máa ń ṣe, mo dàbí ọ̀dẹ̀ tí ó gbọ́n rárá rárá tó lè máa fa àwọn nǹkan kéékèèké jọ lójú. Àbí? Dúnà, dúnà, dúnà. Ṣé o mọ iye owó tí mo ti ná lé ẹ lórí? Mi mọ̀ pé ọmọ lẹ́lẹ̀ ni ẹ.
Oh my God.
Tó bá gbé e sórí bẹ́ẹ̀dì, wàá jábọ̀ ni. Ó ti fi hàn mí sìn pé ọmọ tí wọn ò kọ́ dáadáa ni. Nǹkan tó ń wá ní ilé ayé ẹ ó yàtọ̀ sí nǹkan tèmi rò fún ẹ.
No, but this is too expensive. But Fọlárin, kí mo ṣe now?
Mo fẹ́ kó mọ bó ṣe serious tó ni mo ṣe ń sọ bó ṣe wá látinú mi.
Oh my God.
Mo ní mo meet ẹ pé kí tún ayé ẹ ṣe ni. Mi mọ̀ pé ọmọ tí ò fẹ́ kan tún ayé ẹ ṣe rárá ni ẹ.
Baby, I know you're joking.
Let me finish o. Mi ṣeré o, mi ṣeré o. Má yẹ kí ṣe nǹkan tí ó yẹ kí n ṣe mí o. Because tí ó bá bí mo lè gbà ẹ. Serious, mo lè gbà ẹ. Bí ló ṣe bí mi tó. Because mo rí ẹ, mo ní ò níṣẹ́. Àwọn àwòṣọ tó wà expensive. Kí ló ń ṣe gangan gangan gangan? Ẹ ok, then wá ṣe fún ẹ olóòṣe. Mo fẹ́ máa ta provisions. Mo fẹ́ ta provisions, mo fún ẹ lówó, o ò lè, o sọ pé yẹn ò wá ok, o náwó jẹ. Wá ní ok, kí ló fẹ́ ṣe again o? O ló fẹ́ kọ́ fashion design. Mo sì rò pé àyẹn máa ok, kò sọ àlè máa ránṣọ fáwọn ọ̀rẹ́ mi and everybody. 2 weeks ló sọ pé tí mo ṣe ọ̀nà tó ń purọ́ fún mi, òrùkọ́ dẹ̀ ní mí ni.
O mọ iye tí mo ná, o mọ iye tí mo fún ẹ, ₦200,000.
But mo ránṣọ.
O náà sọ.
Mo ránṣọ náà.
Èmi náà rí, mo rí pé o náà sọ. Ilé tí mo sọ pé mo fẹ́ gbà fún ẹ, tí mo kówó fún ẹ, owó yẹn kí ló fi ṣe?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo yá ẹ̀gbọ́n mi lówó yẹn ni.
Ẹ mo mọ̀ pé wàá yá ẹ̀gbọ́n ẹ̀ náà ni. Wàá yá ẹ̀gbọ́n ẹ̀ lówó tèmi sẹ́yìn kò fi gbálé.
But baby, mi ò parọ́ náà. A lè pẹ̀gbọ́n mi sí nǹkan bẹ́ẹ̀.
Ok. Ẹ ní sùúrù, ní sùúrù, ní sùúrù, má tún bẹ̀rẹ̀, má dá mi padà lọ sí gbogbo àwọn irọ́ òṣì tó máa ń pa yẹn. Tèmi ni pé o ò gbọ́n ni. Torí gbogbo owó tó máa ti fún ẹ, the only thing tó mọ̀ láyé ni pé kó máa wo aago tó wà expensive, bàtà, phone, kó máa lo, kó máa ra irun, kó máa ra chain, kó máa ra gold, láì ṣiṣẹ́, láì ṣe ṣàbọ̀. Ẹ èmi gan lọ̀dẹ̀ ìyàwó tí mo gbé sílé gan tí máa fún lówó, ó máa inú ẹ̀ máa ń dùn ní pé àyè báyìí mo fún ẹ, máa fún ẹ lówó, máa sọ pé àkótó náà, kò tó náà baby. Òwe jẹ́ sọ kí ni wọ́n fún ẹ, mo wá wọ̀n ẹ̀ ni. Kọ́ mo ṣe wá síbí ni pé bó ṣe wá sí ọ́fíìsì mi yẹn, ó ti ń di nuisance sí gbogbo environment yẹn, kì í ṣe sẹ́mi nìkan. Mo wá wọ̀n ẹ for the last time, má jẹ́ kí tún rí ẹ mọ́.
Baby, jọ̀ọ́, rárá.
Ṣùgbọ́n ọdún mo sọ, súnmẹ́yìn, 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 má súnmọ́ mi o, má súnmọ́ mi, má jẹ́ kí n rí ẹ mọ́, mo sọ yẹn.
No, I know you can't. Baby, mo mọ̀ pé o ò lè ṣe báyìí náà. At what àjọ nítorí ọ̀rọ̀.
O rò bẹ́ẹ̀ ni, kúrò lọ́nà, má yẹ kí n tiẹ̀ kúrò lọ́nà fún mi. Má fẹsẹ̀ kún mi, má yẹ kí n ṣe mọ́.
Fọlárin mà ní.
Súnlé bébí bébí gbọ́gbọ́n.
Èmi baby ẹ̀ mà ní bó ti gbà mí gbogbo àwọn styles tá a máa ṣe. Ah, Fọlárin jọ̀ọ́. Fọlárin. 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 Ah! Ah, èmi bàjẹ́, ah, tèmi bá mi, ah. Ah, yeah. Mo ti kú báyìí. Ó yá, kí mo wá fẹ́ ṣe? Ah, Fọlárin. Eh. Okay. Ah, mo dára, mo dára, mo dára.
Adémídé, ní sùúrù, àbí ṣé kò dẹ̀ ṣe pé bóyá ó ń bẹ̀ ẹ́ ṣeré àbí?
Eré mi àti Fọlárin ọjọ́ wo la bẹ̀rẹ̀? You need to see the way this guy displayed for me today. Kó wá wo bó ṣe embarrass me. Eh, Fọlárin dọ̀tí mi and I've never seen him in such a way before. Kò act mi mẹ́yẹn rí.
Ṣé o ò dẹ̀ ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀? Ṣé ìméjì ẹ̀ níjà kankan ṣoṣù ọ̀?
Ìjà. Ṣíbí tí mo bọ̀jà máa ṣàbẹ̀. Mo máa bẹ̀ ẹ́. Ah, lẹ́dàá mi.
Ok, ní sùúrù, ní sùúrù. Ṣúrí ọ̀rọ̀ ẹkún kọ́ ló wà nílẹ̀ báyìí. Solution ni ká wá sí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ báyìí. Ẹ owó tí wọ́n fún ẹ ń gbà yẹn, á fowó ilé tí wọ́n fún ẹ òun dà. Tí ò bá tó, ká lọ fi kún, bóyá kó gba one bedroom àbí kó gba two bed.
Tókẹ́. Tókẹ́. Okay, fine. You think I will have such a huge amount of money on me? But then màá sunkún ẹlẹ́yà mi báyìí. What do you take me for? As I am like this, I am empty. Mi ò ní nothing. I don't have nada. I don't have a dime in my account. Nothing. I'm empty.
Nǹkan tí mi sọ òye ẹ kò ń ṣàwọn owó tó fi ń ra gbogbo ẹ̀ yẹn o. Owó ilé tí wọ́n kó fún ẹ, 500K tí wọ́n kó fún ẹ pé kó tọ́jú báwọn máa fi kún òun ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀ náà.
Babe, I bought a lot of things. Ibo mo ti ra makeup kits mi. Ibo mo ti gbé jáde. Oh, rò pé mo ṣiṣẹ́ owó ni àbí? Ọjọ́ chocolate mi ò rà fún ẹ. Ọjọ́ gbé mi lọ kíní kan ṣé mi ò ṣe fún ẹ.
Ẹ
Ọjọ́ ra aṣọ, ó mọ̀ yẹn.
èló ni gbogbo ẹ̀?
Bọ́bá bá rí ẹ̀. All my expensive jewelries, everything I bought all of them with this money.
Mo má bínú. Ṣé bí báàgì tó ló rà 60K ló sọ fún mi pé ó ra Chanel bag? Owó tó sì kù ń bẹ̀ nínú 500K tí wọ́n bá yọ 60K, èló ló sì kù náà? Owó yìí pọ̀ náà.
Babe, I bought that Chanel bag for 150,000 naira.
Ẹ́
150 freaking thousand naira ni mo fi rà. Tó bá sọ yẹn fún mi mọ́.
ẹ́ 150K báàgì kí n kàn gbé sápá kí n gbé jáde, owó tó tó ralẹ̀ nínú inú Ìkòròdú. Adémídé, mi ní parọ́ fún ìnákúnà nìyẹn. Kí ló dé? Kí ló le tó báyìí?
Babe, ṣebí tí mo bá mọ̀. Kọ́ ni mo mọ̀ pé Fọlárin bá fi mi sílẹ̀, ṣé mo máa ṣe gbogbo eléyìí?
Ṣé wo ìwọ mọ̀? Ṣé Fọlárin máa fún ẹ dé ìtìjọ́ tẹ máa depart ni? Kò lè fún ẹ náà.
Ah, èmi ti bàjẹ́ báyìí báyìí láyé, ayé mi ti bàjẹ́.
Ó ti tó, má ṣe pé fúnra ẹ.
Ayé mi ti bàjẹ́, kí mo fẹ́ ṣe?
Ní sùúrù, ní sùúrù, ti tó, ti tó, ó ti tó.
Lókè ẹ̀ mo fẹ́ lọ. Báwo mo ṣe fẹ́ gbé gbà?
Mo tún rò nǹkan kan jẹ́ ń sọ̀rọ̀.
Ah.
Sir, ẹ̀yin ni àwa rí sir. Actually, Adémídé, ibi tí ó ń gbé, àwọn ẹni yẹn wọ́n travel out of the country, so wọn ò dẹ̀ inform ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n lọ. So Ó wá ní kóun wá stay sí ọ̀dọ̀ wa before the end of the month, òun máa máa.
End of the month bí ti báwo? Sir, just one week, sir, before the end of this week, sir.
Before the end of the week ó máa máa lọ. So ẹ mọ̀, ó dẹ̀ ti wu àwọn ìwà kan lójú ẹ̀yin àti àǹtí tí ẹ dẹ̀ like.
Ìwọ náà sọ bẹ́ẹ̀.
Yes.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Yes.
Ìyẹn ni pé wọ́n lè padà máa sọ̀rọ̀ báyìí.
Ẹjọ́ sir, ẹjọ́ sir, wọ́n tẹ̀lé mi láti ilé ni. Èmi kọ́ ẹ, mo ṣe mímọ̀ ṣe tèmi náà.
Ẹ láti bo?
Àti ilé ni, sir.
That is the problem. Ìṣòro kan ṣo tó wà ń bẹ̀ nìyẹn o. Kí ni guarantee pé àwọn tó tẹ̀lé wa láti ilé yẹn ò ní one week tó fẹ́ wá lòun bí wọn ò ní tẹ̀lé àbí?
Rárá, wọ́n ti padà látẹnu ọ̀nà. Lọ́gbọ́n mi débì báyìí sí, wọ́n ti padà tí wọn.
Bẹ́ẹ̀ni, mo rí wọn bàtà.
Well, ẹ ṣe tẹ̀lé, èmi ò tẹ̀ wá ní problem náà, mi ní ìṣòro. But ìyàwó mi ò like irú àwọn tó wà lọ́wọ́ ẹ̀ àtọ́. Ẹ lóòótọ́ ni pé ọkùnrin lórí ilé, but obìnrin ló nílé. I will have to consult with her. Ẹ àdúrà lẹ máa gbà kó gbà, èmi ò ní problem. Obìnrin ni ẹ tó bá wù ẹ ìwà tó wù yìí bá máa lọ lé ọkọ ìdáná nánà.
Yes.
Ẹjọ́ sir, ẹjọ́, ẹ máa ní láti help mi ní ẹjọ́ sir.
Ẹ èmi kọ́ àdúrà tèmi kọ́ òun lè máa gbà á sí.
Àwọn náà àti tí ń pẹ́ náà gbà sir, ẹ ṣé sir. Thank you very much, sir. God bless you, sir. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thank you very much, sir. Ẹ ṣé gan, sir. Ẹ wo jẹ́ àṣẹ kíákí mọ́ mi tó dé.
Ọmọ dáadáa, ó yá, ó yá, ó yá, ẹ òun náà ni, òun náà ni, ló tún kù báyìí.
Ẹ kí ló wá? Ẹ farabalẹ̀ jọ.
Kí ló dín, kí ló tún kù?
Ẹ títí bí ń kọ́ tí mo sọ fún yín. Ṣé ti gbàgbé?
Ṣebí 150K ni. Ẹ mú dẹ̀ ní ó yá, kò sí problem, kò sí problem.
Ẹ ṣọ.
Ó yá, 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 ṣe kíá.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ bọ́ àpò.
Ooo. Ó yá, bọ̀ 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 bọ̀. Ẹ ó yá, ó yá.
Níbo? Níbo? Ọlọ́run ò ní fún ẹ ṣe. Ṣé ìkọlọ́ ní burúkú ni ọmọbìnrin yìí? Nínú ilé mi, lórí ilé mi bẹ̀.
Relax, sweetheart, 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 relax, relax, relax.
Ah!
Dúró, I told you.
Ah! Mo kò tó wọlé ìwọ, ṣó ti fọkàn?
Mi ooo, ṣé mo sọ fún ọ rẹ?
Ṣó ti fọkàn rárá?
I told you. Mo sọ fún ẹ pé nǹkan tó wà lọ́kàn àti òun àti ètò ìkejì ẹ yẹn, they are the same thing.
Níbo ló lọ? Ò ní ṣoríire.
Ó ní ẹ.
Tókẹ́! Tókẹ́! Ah! Olórí burúkú ni ẹ o! Olórí burúkú ni ẹ! Ìwọ náà gbé wẹ̀rẹ̀ tí ò ní ṣoríire ìwọ sínú ilé ọkọ mi! Ọkọ kò gbọ́kọ̀ mọ́ mi lọ́wọ́! Ah! Mo gbé lórí mi!
Màmá ẹ kọ́ mi sẹ́, wọlé wá sí màmá ẹ.
Kò sí. Ò ní ṣoríire tó ṣoríire. Ò ní ṣoríire.
Sweetheart, ó ti tó.
Ẹ̀mí jẹ́.
Baby, baby, ah, baby, baby. Owó tó máa tẹ̀lé ẹ léṣe náà, ó ti tó. Mo sọ fún ẹ, I told you. What? Àti ètò kéré jù àti ètò tóbi jù náà ní mi fẹ́ rí anything bí wọn.
Ah! Níbo ṣẹ̀ṣẹ̀ wá tún dúró ní ẹni ṣoríire? Ẹ lọ kó gbogbo ẹrù yín jáde!
Àti ẹ̀yìn àti ọ̀yà out, out.
Ẹ lọ kó jáde!
Èyí tó kéré jù náà ẹrù yín now.
Níbo? Ó yẹ ẹ lọ kẹ́rù!
Everything. Mi fẹ́ rí anybody nílé wọn.
Níbo? Níbo? Kò sára àwọn tó wọ̀ àwọn tó wọ̀ láyé.
Ó ti tó sí ìdá, má ṣe ra ilé ṣe sẹ́ẹ̀, má ṣe ra ilé.
Tó níbo ọkọ̀?
It's okay, it's okay, it's okay.
Tó níbo ọkọ̀?
Mi fọwọ́ kàn.
Tó níbo ọkọ̀?
Oya, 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 out, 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 out.
Níbo?
Ó ti tó sẹ́. Ó ti tó. Ah, ẹ.
Adémídé, àfìgbà tó fi sí ẹ̀kọ́ bá mi. Jẹ́jẹ́ ni mo jókòó síbi tí mo wà, tí mo ń gbádùn ayé mi jẹ́jẹ́. Ó lè kó wá fi tí ó wá fi bá tèmi jẹ́.
Ẹ kí ló ń sọ ìdáná? Ṣé ká ní wípé ọ̀rọ̀ yìí work out well? I make a plan. Ṣé wàá máa sọ̀rọ̀ yìí lẹ́nu? Ṣé wàá máa sọ?
Wọ́n fi mi sílẹ̀ jáde. Àwọn fọkàn láyé mi. Ṣé kò yẹ kára ti fún mi? Ṣé kò yẹ kára ti fún mi pé flower mi kiri? Ayé mi tèmi bàjẹ́.
Can you just give me some time to think? Can you just stop shouting?
Wọ́n sọ fún mi pé kí stop shouting. Kí ni tó wáyé? Ṣé bí mo ṣe máa padà sílùú wa lélẹ̀?
Oh God.
Mo kúrò nínú látọ̀jú yìí bí mo ṣe máa padà empty handed lélẹ̀. Ọkọ̀ wa bá tèmi jẹ́ ni. Mo dárò.
Bó mo ti rọ́mọ nítorí Ọlọ́run. Torí Ọlọ́run.
Mo dárò.
Àbọ̀ bá lọ̀rọ̀ tiẹ̀.
Mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Kí ló dé ẹyẹ pè mí? Hello. Tolú. Báwo ni? Sọ̀rọ̀ sókè, I can't hear anything. Just talk out, speak out now. Okay, I ah, nísìrì nísìrì. Ẹ á wà nílé. Ẹ kí ló ṣẹlẹ̀? Ah, hey. Okay. À ń bọ̀ nsìn. Ní sùúrù, à ń bọ̀. Ee, torí Ọlọ́run, ẹ máa gbà mí torí Ọlọ́run, ọkọ tó ṣe.
Kí ló wí?
Ìmọ̀ ọkọ tó ṣe Tolú.
Kí ló sọ?
She does not sound right.
Kí ló ṣe? Kí ló ṣe?
Ee, torí Ọlọ́run, wo tèmi lè tó bá mi báyìí mi sì mọ̀ pé everything kàn jápọ̀ mọ́ra wọn ni.
Owó jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Ẹ
Wọ́n ti dé jáde, ti jẹ́ ti jẹ́ jọ. Mo fi o, ìmọ̀ mo ti fẹ́ bẹ̀rẹ̀. Adémídé.
pẹ̀lẹ́.
Tolú lélẹ́yìí.
Olú, kí ló ṣẹlẹ̀?
Ah! Kí ló ṣe?
Kí ló ṣe?
Tolú.
Lóde.
Wọ́n sick ni.
Ó sick. Ẹ kí ló wọlé tẹ̀wá gbé lọ sí hospital? Kí ló ṣẹlẹ̀?
Àti lọ sí hospital.
Kí ló wá ṣẹlẹ̀?
In fact, hospital kárí àti dé. Wọ́n rí nǹkan tó ṣe wọ́n.
Ah! Ó dáa, ẹ já gbé lọ sí church ńgbà yẹn.
Ẹ
Ẹ já gbé lọ sí church.
A lọ sí church, pastor lè ká wá sọ́dọ̀. In fact, pastor ṣe wọlé sí i.
kí ló ló ṣe?
Ẹ wo, ẹ wo, ẹ wo, pastor sọ̀rọ̀ tó pọ̀.
Bí kí ni?
Ẹ wo, àǹtí mi balẹ̀ jẹ́.
Lọ́nà owó òde sọ̀rọ̀.
Àǹtí mi sì bá wọ́n ní àǹtí mi ṣàṣẹ́wó.
Ẹ́
Ẹ wọ́n ní pé aṣẹ́wó làǹtí ẹ̀ ṣe àbí aṣẹ́wó làǹtí ẹ̀ ṣe wọ́n nu méjèèjì náà kò gbọ́dọ̀ já.
bíi ti
Wọ́n láti mi ṣàṣẹ́wó.
Aṣẹ́wó. Ní Tolú ṣe.
No, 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 láíláí.
Àárọ̀ ni. Tolú sọ̀rọ̀ dá mi lóhùn. Aṣẹ́wó ló ń ṣe. Ẹ sọ̀rọ̀, ẹ má jẹ́ mi wéré bí báyìí.
Wọ́n ní ẹ̀ client tó bá ṣe last ló lówó.
Ìyẹn ni wípé gbogbo church videos, prayer section ṣẹ̀ṣẹ̀, gbogbo ẹ̀rọ ni fake ni.
Mo bá tẹ̀lé wọn bí mo bá ṣe
Ẹ bá olówó ṣe ṣẹlẹ̀.
Ó mọ̀.
mi mo àfìgbà tí pásítọ̀ ṣe sọ fún mi náà.
Ẹ tèmi ti wá bá.
So gbogbo àwọn expensive bags tó máa ń ra 100,000, 200,000 tó fi máa ń ṣe show off, tó máa ń ṣe báyìí, owó aṣẹ́wó ló fi ra gbogbo ẹ̀.
Tèmi ti bá mi.
Tí ẹnì kọ́kọ́ tèmi náà wà ń bẹ̀, tèmi náà wà ń bẹ̀.
Ah! Ẹ kí mo fẹ́ ṣe báyìí? Ẹni tí mo wà wò kọ́ṣẹ́ rèé o. Ẹni tí mo wà wò kọ́ṣẹ́ rèé tó fi dípáyé mi bàjẹ́ báyìí.
Tó fi ná 500,000 lórí báàgì,
Bẹ́ẹ̀ni, ẹni tí mo wà wò kọ́ṣẹ́ rèé.
ó ti ṣẹlẹ̀ báyìí.
Ah! Àǹtí mi dẹ̀ sọ fún mi. Wọ́n sọ gbẹ fún mi. Wọ́n ní ẹnikẹ́ni tó bá wo aago aláago ṣiṣẹ́ báyìí, dandandandan ni kó sáré kú.
Bẹ́ẹ̀ni,
Ṣé mi ti wá sá báyìí? Mo ti sá.
sáà
Ṣé òun wọ́n mi ràn ni? Mo ti sá.
kí ni a fi ṣe?
Abó rí báyìí.
Ẹ wá, ẹ wá, ẹ wá, àǹtí Adémídé,
Ẹ ṣé o.
Wo pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Ọlọ́run abẹ́ wò ó pẹ̀lẹ́, àní rírú ẹ̀wọ̀n pẹ̀lẹ́.
ẹ wá, àǹtí Adémídé, ẹ dúró.
Michael.
A ó dá sílẹ̀ tún ṣàkíṣọ̀rọ̀ ọmọ ẹlẹ́yin. Ó mọ̀nà rárá, ó wá lọ dá pàdé pàdé. A kì í fọwọ́ bomi tán káwọ́ sọ pé nǹkan ń rùn kò lè bọ́ sí. You can never eat your cake and have it, oh no. Kò wá tán bí ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ. Àdàbíjà